Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgún àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá fídíò yìí dúró ni, ṣùgbọ́n àwọn tó ní ọ̀rọ̀ gbogbo wọn ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Ògùn. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, wò ó, gómìnà ìpínlẹ̀ Ògùn ó ń ronú wípé ṣé kò ń lọ fún ipò gómìnà lẹ́lẹ́ẹ̀kejì. Ìdìbò ààrẹ òun ni yóò túmọ̀ tí yóò sì sọ bóyá eléyìí yóò wọlé àbí kò ní wọlé. Ìdí ni wípé àwọn ènìyàn kan wọn kò fẹ́ ìjọba gómìnà Abíọ́dún Dàpọ̀ mọ́. Àwọn wọ̀nyí ohun tí wọ́n ń sọ ni wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ní àwọn lára. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti fi ẹjọ́ eléyìí sùn èmi Ọlọ́run Olódùmarè lórí ọ̀rọ̀ yìí. Kí Abíọ́dún fi ìfẹ́ bá àwọn ènìyàn ìpínlẹ̀ Ògùn lò. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún, kó béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ èmi Ọlọ́run Olódùmarè. Kó béèrè ó fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kó sì béèrè fún àánú. Ó ṣe pàtàkì kó béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ rẹ̀. Ẹ sọ fún gómìnà yìí wípé kó na ọwọ́ ìfẹ́ láti fi bá gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn ṣe. Bẹ́ẹ̀ sì ni kó na ọwọ́ ìtura sí gbogbo àwọn tó ń gbé ní ìpínlẹ̀ Ògùn. Owó yóò já èyí tí í ṣe Dàpọ̀ kulẹ̀. Báyìí ni Olúwa wí. Kí Dàpọ̀ kó kó àwọn ènìyàn tí wọ́n kún fún agbára ẹ̀mí mímọ́ jọ, nítorí pé ó nílò wọn ní àkókò yìí. Bó bá kọ etí dídí sí ohun yìí, owó tí eléyìí gbẹ́kẹ̀lé yóò jákulẹ̀ ní ọjọ́ ìdìbò. Dàpọ̀ Abíọ́dún yóò fìdí rẹmi bí kò bá gbọ́ràn. Báyìí ni Olúwa wí, Dàpọ̀ yóò máa wo àga rẹ̀ lọ́ọ̀kan, ṣùgbọ́n kò ní lè súnmọ́ débi pé yóò jókòó lórí rẹ̀ mọ́. Ìkìlọ̀ tí èmi Olúwa tí mo sọ fún èyí tí í ṣe Oyètọ́lá tí ó kọ̀ láti tẹ̀lé àṣẹ mi. Ìkìlọ̀ yìí ni èmi Olúwa ni mo tún ń fún, ìkìlọ̀ yìí kan náà ni èmi Olúwa ni mò ń fún Dàpọ̀ Abíọ́dún wípé kó gbọ́rọ̀ sí àṣẹ mi. Tó bá gbọ́rọ̀ sí àṣẹ mi, yóò jókòó lórí èyí tí í ṣe àléfà. Ṣùgbọ́n tí kò bá gbọ́rọ̀ sí àṣẹ mi, a ó gba ipò gómìnà náà lọ́wọ́ rẹ̀, a ó sì fi fún aládùúgbò rẹ̀ tó sàn jùlọ. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí channel wa Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.